Alhaji Wasiu Ayinde, wọ́n máa ń wá sọ́dọ̀ Ìyàndá Sábà. Tí wọ́n bá ti ń bọ̀ ń gbà yẹn, Alhaji lè sọ fún mi pé n sọ pé àwọn ò sí nílé.
Ẹ irọ́ o.
Alangere o, alangere lètò.
Bí ìgbà tẹ́ pé bíi star ni Sàábà ń gbà yẹn, wọ́n ṣe àwọn bíi amọ̀ kan tí wọ́n ṣe ń gbà yẹn tẹ́ pé Sàábà ló wà láàrin. Wọ́n wá gbé Wasiu Àyìnlá, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Rashidi Àyìndé, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kékeré, ń bẹ̀rẹ̀ àwọn wà lókè. Àwọn Rashidi Àyìndé sì ń jẹ́ Tàlàsó Ìbàdàn, Wasiu Àyìndé ló ń jẹ́ Tàlàsó gangan.
Ẹ́?
Fún wípé òun fún ní regard gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, bí gbàtẹ́ pé Táyé Currency ń jẹ́ Pàṣọ Ìbàdàn. Ṣe pé Ìyàndá Sàábà, wọ́n gba Àyànṣọlá lọ́dọ̀ Barrister, ṣe pé gbómi sí omi ò tó ti wà láàrin wọn. Ẹ rí i pé àwọn orin tí wọ́n fi búra wọn gbà yẹn náà, ọmọ tí ò jayàn ọlọ́mọ sọ fọ́mọ ẹ̀ o, igbó ọ̀dájú là ń rè é, ọmọ tí ò jayàn ó má ṣe sọ bọ́ọ̀ ní ìṣàn o.
Kó má ṣe sọ bọ́ nation.
Kó má ṣe sọ bọ́ nation. Ibẹ̀ náà ni Alhaji yẹn sábà sọ pé ìgbà tí Pàṣẹ Ayálàmú tí wọ́n wà láyé ní Shina Peters, wọ́n máa ń tẹ̀lé Pàṣẹ Ayálàmú káàkiri ni.
Shina Peter kẹ.
Ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Pasuma tó dàbí pé ó fẹ́ wọ Ìbàdàn, wà lára àwọn tó jẹ́ pé ó jẹ́ kí òkìkí ẹ̀ tó ẹ pé wọ́n gbà á lọ́wọ́ ti tilẹ̀ sí. Rí ijó tí Pasuma ń jó lórí stage yẹn, wọ́n wà lára àwọn tó ní kó máa jó.
Ah, mo tún gbọ́ tuntun.
Aláǹgẹ̀rẹ̀.
Ẹ̀ Sanita Adéṣọ̀kan gbà yẹn, tẹ́lẹ̀ aṣẹ́wó kan ni ó ń gbé ibẹ̀ náà ló ti ń play nínú yàrá aṣẹ́wó yẹn ni. So táṣẹ́wó bá fẹ́ lálejò, á jáde, ó dẹ̀ fi aṣọ ẹ̀, ó fi hàn sínú yàrá aṣẹ́wó yẹn. Nǹkan tí Táyé Currency sọ yẹn kò bad. Pasuma ò lè sọ pé Òbésèré ò sínú live òun, because Òbésèré kọ́kọ́ star ju Pasuma lọ. Tí lẹ́dọ̀n pẹ̀lú Táyé Currency, wọn ò gbà tara wọn tẹ́lẹ̀. Tí lẹ́dọ̀ ẹ̀dọ́ sọ pé tóun bá lọ ságbo ẹ̀, pé tóun bá fẹ́ kúrò, pé kò ní fún un lówó, pé àwọn dẹ̀ ní tí wọ́n ka owó, ó lè mọ̀ sí lẹ́mìí yẹn. Pátá olókùn ni ó gbé Ìyàndá Sábà jáde. Pátá olókùn arómimọ́wẹ̀ ọ̀tá pákó, Ìyàndá fún wọn tán o pẹ̀lú pátá ẹ̀ gígan, ó fún wọn tán o pẹ̀lú pátá ẹ̀ gígan.
Kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà o.
Ẹ tún káàbọ̀ sórí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí. Àlejò ńlá kan la tún ní. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n máa ń wo ètò yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀. Kódà nígbà tá a fẹ́ wá sílùú Ìbàdàn tí à ń wẹ́n tó mọ̀ nípa ìtàn àwọn onífújì, Sigua ló bá mi ṣe àkójọ ọ̀pọ̀ àwọn onífújì tẹ́ rí lórí fọ́nrán yìí lọ́dún tó kọjá. Ìgbà tó tó àkókò kan ní Sigua ti ń pè mí pé àwọn náà ní tàn fújì táwọn fẹ́ sọ. Àsìkò yìí sà.
Ẹ ṣé gan.
Ẹ bá ń dárúkọ yín.
Orúkọ mi ni Salami Ìdòwú Ganiu, aláṣẹ Sigua Driving School and Hotel.
Salami. Ọ̀rọ̀ fújì.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ìyàndá Sàwábà náà.
Ìyàndá Sàwábà.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n dolóògbé.
Ṣáwọn kọ́ lewé ńlá.
Bẹ́ẹ̀ ni, Alhaji Ìyàndá Sàwábà.
Ọ̀yá.
Ìgbà tí mo dọ́dọ̀ Ìyàndá Sàwábà, that was 1983, 83, 84 ó ní mo dọ́dọ̀ wọn. À ń lo Riyama tó wà lẹ́yìn police station yẹn tìbàdàn, à ń lò gẹ́gẹ́ bí ọ́fíìsì ńgbà yẹn. So ìjọ every Sunday àbí Friday la máa ń play ní, la máa ń play ní ọlọ́yìn wọ́n fún wa lọ́fíìsì ńbẹ̀. So mo jẹ́ bí PRO. Láńre òun ni general manager ńgbà yẹn.
Ní 1980.
83, 84. Ní ẹ̀yìn Riyama yẹn. Alhaji Suleiman Adigun, àwọn náà ti dolóògbé nísìn. Àwọn náà máa ń play ní Bolanta, ó jẹ́ opposite ọ̀dọ̀ wa ńgbà yẹn.
Nìbàdàn.
Nìbàdàn, ní Challenge oríta, lóríta Challenge, níbi police station yẹn, ibẹ̀ ni wọ́n wà ń gbà yẹn. Nǹkan tí mo rí ńgbà yẹn ni pé Alhaji Wasiu Ayinde, wọ́n máa ń wá sọ́dọ̀ wa dáadáa ńgbà yẹn, sọ́dọ̀ Ìyàndá Sábà wọ́n máa ń wá dáadáa ńgbà yẹn. Ìgbà yẹn wọ́n lo Santana. Tí wọ́n bá ti ń bọ̀ ńgbà yẹn, àwọn pẹ̀lú Alhaji Magaji Gaji àti bọ̀dá kan báyìí tí wọ́n ga báyìí, wọ́n jọ mọ́ wá. Àwọn ni mọ́níjà tí wọ́n jọ mọ́ wá sọ́dọ̀ wa ńgbà yẹn. Lọ́dà yẹn pé mo gbọ́ pé wọ́n tún ṣe tíátà ńgbà kan, mo gbọ́ pé wọ́n ti jẹ bíi ọba àbí nǹkan kan nísìn. Mo sì rí wọn lórí Facebook ńgbà kan. So àwọn jọ máa ń wá síbẹ̀ yẹn. Wọ́n kàn máa ń kí wọ́n ní. Wọ́n máa ń kí wọ́n ní. As at that time dẹ̀ ní sẹ́mọ̀, Ìyàndá Sábà gan, tí mo bá lọ sọ fún ẹ pé Alhaji Wasiu Ayinde wọ́n ń béèrè wọn, Alhaji lè sọ fún mi pé n sọ pé àwọn ò sí nílé.
Ẹ irọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni wọ́n á sọ pé kí n sọ pé àwọn ò sí nílé.
Ẹ̀dùn náà.
Àjọ mọ́ ń gba table tennis rí àmà ni pẹ̀lú Alhaji Muda Lawal orí ajá ipa àti Alhaji Wasiu Ayinde àti ẹlẹ́rọ, mo ti gbàgbé ẹlẹ́rọ la máa ń pè wọ́n. Ríàmà bẹ́ẹ̀ la máa ń jókòó sí. Tẹ́mi bá lọ jíṣẹ́ fún Alhaji Ìyàndá Sábà yìí pé wọ́n á ní kí n sọ pé àwọn ò sí nílé. Ó dàbẹ́ ni pé ṣe rí kí kọ́lọ̀ mọ́ tó gbogbo ìgbésí ayé yẹn dáadáa. Bí iṣẹ́ mọ̀ pé ẹnìkan ò mọ̀lá. Bí ìgbà tẹ́ pé bí star ni Sàábà ń gbà yẹn. Ẹ rí i pé ìgbà yẹn tán bá júbà àwọn ọgbà àwọn onífújì ńgbà yẹn, ṣe àpò ọmọ láìkí láti júbà àwọn àgbàlagbà ńgbà yẹn. Tán bá ti júbà Barrister, wọ́n á júbà Kollington, Ìyàndá Sábà wọ́n á tún júbà.
Ìyàndá Sàwábà.
Òní wọ́n á tún júbà.
Ewé ńlá.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ibẹ̀ yẹn ní àwọn Rasheed Ayinde àti Wasiu Àyìnlá, ibẹ̀ yẹn wọ́n máa ń jókòó sí.
Kàràṣì.
Bẹ́ẹ̀ ni.
Ṣíbí oníke.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ wọ́n máa ń jókòó sí nígbà yẹn. Even gan Alhaji Mudashiru orí ajá ipa, wọ́n ti dolóògbé nísìn. Wọ́n ṣe àwọn bíi amọ̀ kan tí wọ́n ṣe ń gbà yẹn tẹ́ pé Sábà ló wà láàrin. Wọ́n wá gbé Wàsíù Àyìnlá, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, Rasheed Àyìndé wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kékeré ń bẹ̀rẹ̀, àwọn wà lókè. So nǹkan tí mo rí ń gbà yẹn ni ẹ tẹ́ pé Alhaji dẹ́ àwọn Adéwálé Àyùbá náà, wọ́n máa ń wá sọ́dọ̀ wọn gbà yẹn. Alhaji Adéwálé Àyùbá dẹ́ ọmọ Akeem ọmọ wúrà.
Akeem.
Ẹ àwọn náà máa ń wá sọ́dọ̀ wa.
Nìbàdàn yìí.
Wọ́n máa ń wá sọ́dọ̀ wọn rí àmà kò sí síbò ní fújì kìí tí kìí wá sọ́dọ̀ wa ń gbà yẹn. Ah, Pasuma tí.
84 ni Pàṣọ bẹ̀rẹ̀.
Ẹ àwọn Rasheed Ayinde sì ń jẹ́ Pàlàsó Ìbàdàn. Wàsíù Àyìnlá òun kọ́pì Sàwábà.
Wàsíù Àyìnlá Kàràṣì.
Bẹ́ẹ̀ ni, òun kọrin Wàsíù Kàràṣì kọ́ ló ń jẹ́ ńgbà yẹn. Pé second Sàwábà òun ló ń jẹ́ ńgbà yẹn. Tàlàsó Ìbàdàn. Wàsíù Àyìndé ló ń jẹ́ Tàlàsó gangan.
Eh?
Wàsíù Àyìndé ni Tàlàsó fún wípé òun fún ní regard gẹ́gẹ́ bí ọmọọṣẹ́ bí gbàtẹ́ pé táyé pàrọ̀nsì ń jẹ́ Pàṣọ Ìbàdàn. Òun jẹ́ Tàlàsó Ìbàdàn. Rasheed Àyìndé Tàlàsó Ìbàdàn ló ń jẹ́ ńgbà yẹn.
Ó ti yé mi.
So Wàsíù Àyìnlá òun náà ń jẹ́ Sàwábà, second Sàwábà ló ń jẹ́.
Second Sàwábà.
Ṣe pé Ìyàndá Sàwábà wọ́n gba Àyànṣọlá lọ́dọ̀ Barrister. Bẹ́ẹ̀ ni. Èmi ò mọ bí bẹ̀lẹ́tà ó gbọ́ tí wọ́n sọ pé ṣe pé àwọn pátá olókùn tí wọ́n ṣe yẹn, Alhaji yẹn Àyànṣọlá lùlù síbẹ̀.
Èwo ni pátá olókùn?
Pátá olókùn ni ó gbé Ìyàndá Sàábà jáde. Pátá olókùn arómimọ́wẹ̀ ọ̀tá Pákó Ìyàndá fún wọn tán o pẹ̀lú pátá ẹ̀ gígan, ó fún wọn tán o pẹ̀lú pátá ẹ̀ gígan.
pákó.
Alhaji Àyànṣọlá pẹ̀lú Alhaji Tiamiyu àti Alhaji Rasaq, àwọn ni wọ́n lùlù sínú pátá olókùn. Ṣẹ̀pọ̀ rẹ̀ ni gbogbo wọn. So ìgbà tí Àyànṣọlá kúrò lọ́dọ̀ Barrister, wọ́n máa ń lùlù káàkiri, wọ́n lùlù lọ́dọ̀ Tirimisiyu, wọ́n lùlù lọ́dọ̀ Ìyàndá Sàwábà. So later ni wọ́n wá dó sọ́dọ̀ Ìyàndá Sàwábà gangan. Ló fi di pé wọ́n dúró sọ́dọ̀ wa. Ṣe pé gbómi sí omi ò tó ti wà láàrin wọn. Ìgbà tí Fásitì Ayálàmú tí wọ́n wà láyé ní Shina Peters, wọ́n máa ń tẹ̀lé Fásitì Ayálàmú káàkiri ni.
Shina Peter kẹ.
Ìgbà yẹn nǹkan kan ò lọ déédéé dáadáa mọ́. Ìgbà yẹn wọ́n máa ń tẹ̀lé Fancy Ayálàmú káàkiri ni. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ní ìgbà tó Àyànṣọlá wà wá lọ́dọ̀ wa yẹn, so ṣe ń porúkọ Sàábà ó tún lọ sókè díẹ̀ sí ju àwọn yòókù lọ. Ṣe pé Wàsíù Àyìndé àti Sàwábà àti àwọn onífújì kan, mi lè mo ti gbàgbé orúkọ wọn. So wọ́n jọ máa ń ṣọ̀rẹ́ gbéra wọn, kì í ṣe pé wọ́n jọjọ́ rẹ̀ náà bẹ́ẹ̀. Sàábà sì ju Wàsíù Àyìndé lọ, ó sì jù lọ because mo rí pé wọ́n máa ń fún wọn ní bí ọ̀wọ̀ díẹ̀díẹ̀ as at that time. Bẹ̀tẹ̀ kọ̀ọ̀kan náà tán bá jọ ríra wọn, wọ́n á jọ sọ̀rọ̀, wọ́n á jọ ṣe gbogbo ẹ̀. So nǹkan tí mo rí ni pé Àyànṣọlá, tí Àyànṣọlá gan, tí kò bá yẹ pé wọ́n jọ́lọ̀ ní pé tẹ́kún wọn ò bá sì fi Sàábà sílẹ̀ náà, nítorí pé ìdí nìyí, owó play ó máa ń díjà wọn sílẹ̀. Nǹkan táwọn èèyàn ò tí gbọ́ rí ni mò ń sọ yìí o, because èmi ni mò ń gba booking fún Alhaji Ìyàndá Sáàbà. So tí Alhaji Àyànṣọlá bá ti wá bá mi lọ́fíìsì náà, bá ní booking mélòó la gbà, èló ni Ìyàndá sọ pé kó fún mi, tán bá ní, tí mo bá ní kò sí nǹkan tí wọ́n ní kó fún mi, wọn ò ní lọ sí play. Tán bá dẹ̀ lọ sí play yẹn, wọ́n á jókòó ni, wọn ò ní lùlù. Wọ́n á jókòó sẹ́yìn agbo ni, wọn ò ní lùlù. Nǹkan tí mo sọ fún yìí, kò sẹ́ni nǹkan tó gbọ́. So wọ́n á jókòó sẹ́yìn ni.
Then ibi tó bá ti fẹ́ lùlù gan, ṣẹ̀mẹ́ pé Alhaji Àyànṣọlá gangan, àwọn gan lápòtí tiwọn lọ́tọ̀ tí wọ́n á pa owó sí, tẹ́ pé wọ́n tó gbẹ nìkan tó ń bá wọn mú owó.
Lẹ́yìn ọ̀gá.
Bẹ́ẹ̀ ni, nothing, mò ń sọ bitter truth ni mò ń sọ yìí. So nígbà tó wá yá, ṣe rí Òṣogbo tí wọ́n lọ yẹn, tó fi di pé wọ́n jọ lọ ń pè yẹn, ọlọ́kan fi yẹn ṣe sábàbí, wọ́n ti fẹ́ kúrò lọ ọ̀dọ̀ wọn díẹ̀ díẹ̀. Dẹ̀ ṣe rí ìdí tí wọ́n fi kúrò lọ́dọ̀ Barrister gangan, ó rẹ̀ ń pa Alhaji Barrister, bóyá wọn ò sọ fún Alhaji Àyànṣọlá gangan pé kí wọ́n mọ̀ fún ìlú mọ́ ẹ̀gbẹ́ mọ́, pé kí wọ́n máa lu sákàrà. Ṣe àpò dà pé wọ́n ní kùdẹ̀kùdẹ̀ dá káàtó tó yẹ pé bí ikọ́. So mo rò pé nígbà tí wọ́n lọ ṣe test, àwọn doctors wá sọ fún wọn pé kí wọ́n mọ̀ fún ìlú mẹ́gbẹ́ mọ́.
Mọ́.
Torí ẹ̀ ni Alhaji Àyìndé Barrister wá sọ pé kí wọ́n máa lu sákàrà.
Sakara.
Ṣe àmọ́ pé ẹni tó ń lu àdàmà nígbà yẹn, òun ló dàbẹ́ ni kó máa ń jẹ́ lead drummer. Nígbà tí wọ́n relegate wọn làwọn feel. So kíní tí wọn fẹ́ yẹ kó ṣẹlẹ̀ yẹn gan ló ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn Alhaji Ìyàndá Sàwábà. Ẹ rí i pé àwọn orin tí wọ́n fi búra wọn gbà yẹn náà, ọmọ tí ò jayàn ọlọ́mọ sọ fọ́mọ ẹ̀ o, igbó ọ̀dájú là ń rè é, ọmọ tí ò jayàn ó mọ̀ ṣe sọ bọ́ọ̀ ní ìṣàn o.
Kó má ṣe subordination.
Kó má ṣe subordination. Ibẹ̀ náà ni Alhaji Ìyàndá sọ pé ẹ̀gbọ́n tó rẹ gbọ́ ọ̀dájú o, ó dàbọ̀ o, Ìyàndá ń bẹ nìbàdàn ọ̀rẹ́ ibì kan. Ẹ̀gbọ́n tó rẹ gbọ́ ọ̀dájú o, ó dàbọ̀ o, Ìyàndá ń bẹ níbà ọ̀rẹ́ ibì kan. So orin tí wọ́n fi jọ ń tabara.
Ó ṣàpọ̀ tán fi ta síra wọn.
ó kọ́ ó pọ̀ gan pé ẹni tí kọlọ́mọ kìlọ̀ fọmọ wọn sàkó oríṣiríṣi ẹ̀, òun náà ní gbọ́ ọ̀dájú yẹn.
Kìlọ̀ fọ́mọ
So bí gbogbo àwọn kìnìún yẹn ṣe lọ nìyẹn.
Láàrin Ìyàndá Sàwábà àti Barrister.
So tí o bá kí ṣe pé Alhaji Àyànṣọlá jẹ́ Ọlọ́run pé gan, Alhaji Àyànṣọlá wọn ò bá sì fi ọ̀dọ̀ Ìyàndá Sàwábà sílẹ̀.
Aláǹgẹ̀rẹ̀ lètò.
Ìgbà tí Pasuma tó dàbí pé ó fẹ́ wọ Ìbàdàn, mo wà lára àwọn tẹ́ pé wọ́n lò ń gbà yẹn. Then mọ́níjà wọn tó jẹ́ Ṣọbalójú, Ṣọbalójú Adéníyì Ṣọbalójú, ó jẹ́ nìkan tí Artist manager ń gbà yẹn.
manager.
Òun ló jẹ́ pé ó máa ń rìn àwọn ìrìn yẹn ń gbà yẹn. Ó wà lára àwọn tó jẹ́ pé ó jẹ́ kí òkìkí ẹ̀ tó yẹ pé wọ́n gbà á lọ́wọ́ ti tilẹ̀ sí nìbàdàn, ìyẹn Pasuma. Rẹ̀ Royal Hotel ó ní mo ti ń ṣe manager. Royal Hotel mo ti ń ṣe manager. Nígbà tí mo wá dé Royal Hotel yẹn, mo wá sọ fẹ́ tó ní hotel yẹn, mo wá sọ fún pé ah, Rìhámà wà ń bẹ̀ yẹn, bí tí ìdọ́dọ̀ sàábà ń gbà yẹn. Rìhámà wà ń bẹ̀ yẹn, wọ́n ń play ní every Friday. Ìyàndá Sàábà ò disappoint wọn rí. Wọ́n ní káwọn náà ṣe bandstand bíbà yẹn, ká mọ̀ kó àwọn olórin wá. Ìyẹn tó ní hotel yẹn, Ọ̀bẹ́tò.
Ọ̀bẹ́tò.
Ọ̀bẹ́tò, Ìgbò ni wọ́n. So wọ́n wá láti ṣe bandstand, wọ́n á lọ sí gbogbo àwùjọ àwọn onífújì yẹn. Meanwhile, mo ti máa ń tẹ̀lé Suleiman Ashanke tẹ́lẹ̀. Suleiman Ashanke, ṣe ti máa Suleiman Ashanke tó kọ ṣùgbọ́n Ọlọ́run ló fún mi lọ́gbọ́n, Ọlọ́run ló fún mi lóhùn, kò bá ṣe ènìyàn ló fún mi lọ́gbọ́n, kò bá ṣe ènìyàn ló fún mi, kò bá fìfì inú pa kádàrá mi dà, ṣe bólúwa ní ṣọlá, ṣe bólúwa ní ṣọlá o, Ọ̀tá ẹ̀ máa wulẹ̀ yọra yín lẹ́nu o.
Bẹ́ẹ̀ni, Àwọn onífújì pọ̀ o.
Ìgbà yẹn, Alhaji Majid, òun ló ṣe mọ́níjà lẹ́yìn Sule Ashanke ńgbà yẹn.
Àṣànké.
So mo á ń try láti mọ tẹ̀lé wọn. Ibẹ̀ mo ti mọ Majid Ṣọlá, mo ti mọ Kọ́lá Bọ̀lìntìn, Majid Arẹ̀mú, gbogbo wọn mo sá kó lọ síbẹ̀, àti Tírímìsì yù, gbogbo wọn ni mo kó lọ sí Royal Hotel.
Royal Hotel.
Gbogbo wọn ni mo kó lọ síbẹ̀. Even gan Kọ̀mí Dax gan, òun náà sì ń ṣe pé ó ń kọrin bíi Rasheed Ayinde ńgbà yẹn ni. Ó ń kọrin bíi Rasheed Ayinde. So mo gba gbogbo wọn síbẹ̀. Mo wá rẹ tí ó pull crowd jù, mo wá ní òkè.
Ta ló pull crowd jù?
Rasheed Ayinde ló pull crowd jù. Mo wá láti pe bàbá Ọ̀bẹ́tò. Mo wá sọ fún wọn, mo ní ẹ jẹ́ ká retain Rasheed Ayinde, ká fún lọ́fíìsì bí wọ́n ṣe fún Sàwábà náà ní ọ́fíìsì ní Riyama, so that kò ní mọ disappoint wa, because tá a bá sọ pé tá a bá ti lẹ poster káàkiri bẹ́yẹn, tó bá ti rí play, wọn á lọ. Mo ní Ìyàndá Sàwábà kì í disappoint ní every Sunday, ẹ jẹ́ káà náà gbé Rasheed Ayinde sí Friday, ká fún wọn ní, ká fún Rasheed Ayinde ní ọ́fíìsì mẹ́yẹn. Tí wọ́n dẹ̀ gbọ́ sí mi lẹ́nu. So ọ̀rọ̀ Pasuma tá à ń sọ lọ yẹn, Rasheed Ayinde tí mo sáré yà sí Ti Pasuma yẹn.
Ó ti yé mi.
So gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́ ló wá ń wá síbàdàn. Tó bá ti wá dé síbàdàn gbà yẹn, ó ń láti lọ bá Rasheed Ayinde. Rasheed Ayinde ń gbé lọ́nà Academy ńgbà yẹn, níwájú Lẹ́kan Sàlámì. So tó bá ti ń lọ bẹ́yẹn, so later ni Wasiu Ayinla wá bá mi pé, ah, kí ló tẹ́ pé Pasuma ó máa wá síbàdàn, tó ẹ pọ́ lọ Rasheed Ayinde ló máa lọ. Mo mú Wasiu Ayinla wá the castle, ó lọ sí the castle. So mo láti mú Wasiu Ayinla wá síbẹ̀. So ibẹ̀ nígbà tí Wasiu Ayinla wá lọ tán, Pasuma wá sọ fún mi pé òun ò like Wàhálà Ìbàdàn. Ó ní bóyá òun ò ní dọ́dọ̀ àwọn méjèèjì mọ́, because ẹ mọ̀ pé bẹ̀rẹ̀ ni ọ́fíìsì Wàsíù Àyìnlá wà. Wàsíù Àyìnlá dẹ̀ máa rí Pasuma tó ń lọ, tó ń kọjá lọ, tí ó yà sí ọ̀dọ̀ Òkè ẹ̀ ló wà.
tó ń kọjá, Òkè tó lọ́fíìsì wà.
Ó máa rí. So reason yẹn tí Pasuma tí ò wá fi lọ sí ọ̀dọ̀ àwọn méjèèjì mọ́. But gbogbo ìgbà tí wọ́n sọ pé tí wọ́n fi Táyé Currency later ni àwa rò pé Tàlàsó Ìbàdàn wà, kílẹ̀tà ṣe ní Pàṣọ Ìbàdàn náà ló fi di pé àṣewáṣe ti Táyé Currency ní NTA bíbáyìí ló fi di Pàṣọ Ìbàdàn. Tó bá ṣe ní Pàṣọ Ìbàdàn tí Tàlàsó Ìbàdàn ta fi wá, wọ́n jìnnà síra wọn o. Kì í ṣe pé Tàlàsó Ìbàdàn jìnnà sí wọn, kì í ṣẹgbẹ́ wọn, kì í ṣe sàwáwò, wọn kì í ṣe sàwáwò.
Ó jìnnà síra, bẹ́ẹ̀
Igi gan Pasuma gan ò lè sọ pé òun fẹ́ wojú Rasheed Ayinde. Bí ọ̀rọ̀ ti Fuji Bó ṣe jẹ́ nìyẹn.
bó ṣe jẹ́ nìyẹn.
Àǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Òbésèré, ìgbà tí Òbésèré fẹ́ wá play l'NTA, Tájù System àti Kọ́lédowó, kọ́lọ̀ foríjì.
Àkànmú.
Bẹ́ẹ̀ ni, wọ́n á pe Òbésèré náà, àwọn mẹ́ta wọ́n pè mí, ìrántí ìyá yẹn mọ́, 80 80 ló máa jẹ́. So Tájù System àti Kọ́lédowó ni wọ́n gbé sórí stage àwọn NTA, àwọn olórí tí wọ́n pọ́nlé.
Tájù System.
Àti Kọ́lédowó, àwọn ni wọ́n ní kán play lórí stage.
Ṣé Kọ́lédowó hit gan ni?
Ó hit gbà yẹn, bẹ́ẹ̀ ni.
Kọ́lédowó.
Bẹ́ẹ̀ ni.
Tó bímọ mẹ́jọ.
Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn ló ṣe Nǹkan tó tún assist òun ni pé fíìmù tó ṣe yẹn, òun ló assist yẹ.
Òyìnbó yìí dájọ́.
Ó ní star nínú tíátà, ó tún ní star nínú Fuji.
Fuji.
Star Fuji starter yẹn, Ó tún ẹ̀pẹ̀ tó fi ní star nínú Fuji.
Ó tún ẹ̀pẹ̀. Tí Barrister tún ti lè kì mo gbádùn yín, wọ́n ṣàgbé Kọ́lédowó àti
Bẹ́ẹ̀ni. Wọ́n gbé Kọ́lédowó. Kọ́lédowó, Tájù System, Òbésèré. So kí wọ́n fi lè àwọn tí wọ́n recognize jù, tí wọ́n rí pé wọ́n star ńgbà yẹn ni Kọ́lédowó àti Tájù System, tí wọ́n ní kí wọ́n play ní orí stage. Òbésèré ó play nílẹ̀. So before that time, bíi 2 weeks làwọn bíi managers àfáwọn fans ẹ̀, wọ́n ti wá ń bá mi lọ́fíìsì pé ká arrange àwọn fans tó máa dàbẹ́ ni pé wọ́n máa support ẹ̀ nìbàdàn, ṣẹ̀kó kò tí ì ní fans kankan. So mo arrange. Ó dà pé jọ yẹn bọ́ sí jọ Sunday ló bọ́ sí. So èmi wá ti wá sọ fún Sàábà sílẹ̀. Sàábà ń gbé ní ilé apẹ̀rin nígbà yẹn. Mo ti wá lọ bá Sàábà, onífújì kan ń bọ̀ o, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ lọ o. Wọ́n á ní kí n wá gbá wọn. Ó dà pé mo ṣe ń bọ̀ láti church, mo wá yà, mo wá gbé wọn. Bá a ṣe lọ sí NTA nìyẹn. A jókòó síbi ẹ̀gbẹ́ ẹnìkan wà tá à ń pè ní Gbẹ̀ngà Olóòtú. Àwa gbé àga sí ibẹ̀. So mo wá lọ bá Òbésèré, mo ní kó kí Ìyàndá Sábà. Ó lóun máa ń gbórúkọ wọn, ó lóun ò tí ì rí wọn rí. Mo wá ní kó dá ìlú dúró, mo wá láti mú, mo ní kó lọ kí Ìyàndá Sábà.
Sàwábà.
Ó wá kí Ìyàndá Sábà. So later ló lọ sí Orí stage padà.
orí stage.
So mo á arrange àwọn drinks, mo lọ kó fún Sàábà. Mo á sọ pé Òbésèré ló ní kí wọ́n ṣe.
kẹ
Wọ́n á lọ sọ fún Òbésèré, and first time tí màá rí Òbésèré yẹn rí nìyẹn. But àwọn èèyàn ti ṣiṣẹ́, wọ́n ti parí iṣẹ́ ní ọ̀dọ̀ mi.
Láti promote ẹ̀.
Láti promote ẹ̀ ló yẹ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. So Fún relationship, Kí n fi lè build the relationship.
A good way. cordial relationship. Irúgbẹ́ mi náà ṣe dé bí Fún mi yàrá kan.
láàrin ara wọn. Pé kẹsàrẹ́.
Ẹ sáré ṣe kí ni mo gbádùn sígbà.
Tẹ̀sí kẹlẹ́lẹ́lẹ́lẹ́.
Ó burú jù.
Bó bá ti tó kó lọ sùn sílẹ̀
Ẹ la fi jókòó, la fi bọ́ síta, mo gbádùn.
So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo fi build the relationship. Relationship yẹn ni Ìyàndá Sábà wá wò pé, ah, ẹni tó ṣe òun lálejò báyìí. So wọ́n ṣe kó jẹ nìyẹn tó náà kó wọn jọ. Later, èmi ò mọ nǹkan tó ń lọ ní àárín wọn bẹ́ẹ̀. Tí nǹkan tí mo observe ni pé Ọlọ́run bá ń forí jìn Alhaji Ìyàndá Sábà. Tí a bá ti jókòó, bóyá gbà mí wà, Òbésèré ṣe dáadáa o. Ó ṣe dáadáa o.
Òbésèré.
Ah, no, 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 no.
Òbésèré ṣe dáadáa.
Ó ṣe dáadáa sí Ìyàndá Sábà tèmi mọ̀. Ó ṣe dáadáa sí wọn. Ó ṣe dáadáa sí wọn. Even kó tó di pé wọ́n di olóògbé gan, ó ṣe dáadáa sí wọn lójú ayé, because Sàábà máa ń sọ fún mi pé lọ́dọọdún ní nǹkan tó máa ń fún un, tó dẹ̀ máa fún un lẹ́ràn, ó dẹ̀ ní nǹkan tó máa ń ṣe fún wọn. Wọ́n máa ń sọ fún mi dáadáa. As at that time náà, tó Òbésèré bá fẹ́ play, tó bá involve pé ó fẹ́ lọ síbì kan o, nínú bọ́ọ̀sì mi ló máa ń sùn sí o, tí màá fi gbé wọlé. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀sì Sigua Driving School, Sigua ó ní màá Bẹ́ẹ̀ ni, ó ní màá gbé sí tó máa fi wọlé.
Sigua.
Ṣe pé ìgbà yẹn style ẹ̀ wà gan. So màá tún gbé sẹ́yìn, màá gbé mọ́tò sí ẹ̀yìn àgbo. Tó bá ti pé ó tún parí, màá tún Hotel kan wà ní ọ̀nà polytechnic yẹn, ibẹ̀ ló Alhaji Obesere.
Á tún wọlé.
Ìgbà yẹn lóríṣì wà lọ́dọ̀ wọn. Oríṣi sì wà lọ́dọ̀ wọn gbà yẹn. Bẹ́ẹ̀ ni, Jamiu náà, ó dà pé ó wà lọ́dọ̀ Obesere díẹ̀díẹ̀ gbà yẹn. Mi lé ilé fẹ̀bẹ̀ tí Oríṣi gangan ni wọ́n ní jàǹgbà. Tó wá mọ́ ń dùn mí ni pé tí a bá ti wá jókòó, tó Obesere bá wà ráńdì, màá mọ̀ sọ fún Alhaji Ìyàndá Sábà, ẹ sọ fún Obesere bẹ́ẹ̀ ṣe mọ́ra yín. Wọ́n ní àsìkò tí tó.
Àsìkò tí ì tó òun ni Òbésèré fi. Ìjọ kan wá wá, Òbésèré wá play ní ọ̀nà Àkóbọ̀ ńbẹ̀ yẹn. Mo wá ní mo fẹ́ rí bẹ́ẹ̀, táwọn èèyàn, èmi ò fẹ́ lọ embarrass ara mi lọ́dọ̀ wọn. Ó lóun bọ̀ wá rí mi. Èmi fẹ́ sọ fún yín pé bí mo ṣe jẹ́, bí mo ṣe jẹ́ ni bẹ́ẹ̀. Later, nígbà tó fẹ́ kọjá lọ, ó kàn kọjá ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi. Mi ráyè ṣàlàyé anything, But mo mọ́ ní cordial relations pẹ̀lú ẹ̀.
Ara yín.
Bọ̀lẹ́tì, Bọ́lá Bọ̀lẹ́tì ti wá sọ́dọ̀ mi rí tó pe Òbésèré, ó dẹ̀ gbé fóònù fún mi, mo dẹ̀ kí, mo dẹ̀ ṣàlàyé bí mo ṣe jẹ́. Ó ní ìjọ tí òun bá wá sí Ìbàdàn pé kájọ ríra bẹ̀tẹ̀ àtìgbà yẹn.
Ẹ ríra.
So bí ti Òbésèré ṣe.
Òbésèré.
Tí Pasuma bá fẹ́ ṣọ́ba lójú tí mo sọ yẹn, Adéní ṣọba lójú débi pé ọ̀dọ̀ mi ló wá ń gbé nìbàdàn. So tó bá yẹ pé wọ́n bá fẹ́ gba play, mo ní land phone, á pèsè pé Pasuma ní ọ́fíìsì Mushin gbà yẹn. Ìgbà míì wà a lè lọ sí Mushin. Ìgbà yẹn ni Pasuma náà ń gbé níbi yàrá kan níbi ó dà pé bóyá opposite mi lè mọ bẹ́ẹ̀ Mushin yẹn náà ni tí ó ń gbé níbẹ̀ ńgbà yẹn. Bí tá a bá lọ first office, tá a bá máa lọ bá Pasuma ní ibẹ̀.
Ilé.
Then tó bá fẹ́ lọ play ńgbà yẹn, màá kó àwọn èèyàn sínú bọ́ọ̀sì. Mo láwọn mọ́tò gbòòrò ńgbà yẹn, bíi bọ́ọ̀sì méjì, màá káwọn èèyàn sí. So a máa dúró sẹ́yìn, wọ́n fi lè rí pé ó ní fans tó tẹ̀lé wá sí ibẹ̀. So àwọn nǹkan tí mò ń ṣe nìyẹn. Bẹ̀ẹ̀ mi tó bá jẹ́ pé ibi tí kò jìnnà bí Ọ̀yọ́ àbógbòmọ̀ṣọ́ àbí ibẹ̀ kì í ṣèkó, mo mọ̀ pé ó ní àwọn fans tó máa dúró tibẹ̀ táwọn tẹ́ pé lérí Aside bẹ́ẹ̀ mi máa organize àwọn boys, kò dẹ̀ ṣàfojúdi.
Ṣùgbọ́n lérí aside bí.
The other time tí mo rí ní nígbà tí wọ́n ṣe birthday fún TSFM, tó ṣe birthday fún ní sẹ́mi pé ó lè dá mi mọ̀. Alhaji ka Olúyọ̀lé ló bá ní kí wọ́n á lọ kí ní mi like embarrassment, bóyá kò lè dá mi mọ̀ mọ́. Mo dẹ̀ ṣe dọ́dọ̀ ẹ̀, ó kàn sáré dìde ni. Ah, ó bá wà mọ́ mi, ó dá yàn mọ̀ gan. Ó bá ní, Ah, ó dá yàn mọ̀ gan.
Ìyẹn Paso.
Mi mọ̀ pé ó lè recognize mi. Wọ́n ní, "Ah, láti ẹjọ́ yìí." Wọ́n á ṣàlàyé fún mi ní mo rò pé kò ní recognize mi, pé ó wọ́n di pé àwọn ọmọ lọ bí Òbésèré tí mo ní ó rẹ pé wọ́n lọ embarrass, ó dẹ̀ dìde, ó dẹ̀ wà mọ́ mi. In fact, gbogbo àwọn tó lọ ń kí, ó ń jókòó ní bó ṣe rí bẹ́ẹ̀, ó sáré dìde. Mo súnmọ́ Pasuma gan, each time là ń ríra ju Òbésèré lọ. Tí mo ti rí Òbésèré yẹn níjọ́ tí tó ti ṣe kíní ẹ̀dẹ̀ tí mo máa ń gbé yẹn ṣe pé as at that time, then Ọlọ́run tún fún yẹn ní ẹ̀bùn tó dá yẹn mọ̀. Ibi tí mo ti respect Pasuma yẹn, ọ̀rẹ́ mi kan wà, ó ń jẹ́ Kúnlé Benson. So ó wá play lẹ́ntì àwọn tó ń tí wọn ò fẹ́ jẹ́ kí Kúnlé Benson yẹn kó lọ náwó fún. Mo wá sọ pé mo wá ní kí wọ́n lọ kó lọ náwó fún. Ó wá náwó, ó gbé girlfriend kan dání, ó wá kúrò ńbẹ̀. Ó wá tó bíi 6 months sígbà yẹn, ó wá lọ sí Dìkasùn bíbá yìí. Mo wá lọ síbẹ̀, Benson yẹn náà tẹ̀lé mi, Kúnlé Benson yẹn tẹ̀lé mi. Mo wá dọ́dọ̀ ẹ̀, mo ní ṣé ó dẹ́ni mọ̀? Ah, kí ló dé yìí ṣe báyìí? Mo dá mọ̀. Ah ah, ẹsẹ̀ tó ń bi mí léèrè báyìí. Ah, mo ní sódà àwọn oníkúnlé Benson ọkọ lágbájá ẹ obìnrin tó gbé wá gan, èmi kò rántí orúkọ girlfriend ẹni yẹn.
Pàṣọ rántí.
Ó rán oníkúnlé Benson ọkọ kíní. Mo ní, ah, mo ní ìwọ yìí ó tó yẹ kó lọ gba PhD ni o. Girlfriend tẹ́ni yẹn gán gbé wá tó ń gbé wá sọ̀rọ̀, èmi gan ò mọ orúkọ ẹ̀. So ibi tí ẹ mọ̀ pé ẹ̀bùn ni.
Àláǹgẹ̀rẹ̀.
Saheed Òṣùpá, mi fi bẹ́ẹ̀ súnmọ́ Saheed Òṣùpá, ṣùgbọ́n ọmọ bọ́ì tí ó ń gbègbè lẹ́yìn ẹ̀ yẹn, tí ó ti kúrò lẹ́yìn ẹ̀ báyìí nísìnyí, Kòkòrò.
Kòkòrò.
Mo ní ìgbà kan wọ́n fẹ́ play ní BCOS. Mo wá sọ fún, mo ní, ah, mo ní kí ló dé tí Saheed Òṣùpá tí ò fi súnmọ́ Sawaba? Ó wá ní àwọn ìjà tí Sawaba àti Barrister ti ìjà yẹn, ó ló dàbí ẹni pé ó ń bí Saheed Òṣùpá nù. Ìyẹn ní Kòkòrò, nǹkan tó sọ fún mi, opinion tiẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tìgbà tí Sawaba ń ṣe birthday tó ṣe ní Top One, Saheed Òṣùpá wá, ó dẹ̀ ṣe dáadáa, ó ṣe dáadáa.
Top One Garden.
Ìjọ yẹn tó wá wá yẹn, wọ́n á kó ọ̀rọ̀ Kòkòrò, mo kò tì sẹ́gbẹ̀ẹ́ kan, mo kò tì sẹ́gbẹ̀ẹ́, ó ṣe dáadáa ní ti Saheed Òṣùpá. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ nìyẹn. Ayé Currency, ìgbà tí ó jẹ Pàṣọ Ìbàdàn yẹn, ó lọ rí pé ó jẹ́ nìkan tó mọ lápọ̀nlé náà. Mo súnmọ́ gan, mo súnmọ́ púpọ̀ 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 púpọ̀, because tó bá ń play níbì kan, màá lọ. Ó dẹ̀ lè jẹ́ alápọ̀nlé. Tí ẹ bá fún lá advice, ó máa ń gbọ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀dọ̀ Kọ̀mí Jackson ló wà tẹ́lẹ̀? Kọ̀mí Jackson tó jẹ́gbẹ́ ẹ̀ náà, òun náà ó jẹ́ alápọ̀nlé yẹn. Ẹ rí i pé wọ́n conduct interview kan tí ẹ pé bẹ̀bẹ̀ tó lọ ṣe interview yẹn fún. Gbogbo kinní yẹn ni mo mọ̀ ń pa ẹ̀. Mo pe ẹ̀gbọ́n ẹ̀ lábẹ́lẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Even gan, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yẹn kò yẹ kó ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ sọ wípé even gan tí mo bá ráyè láti pe àwọn papọ̀, ó lóun ready láti make cordial ship yẹn Kọ̀mí Jackson. Ah, ṣẹ̀ṣẹ̀mà, ṣé mo sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀mà yẹn ni mo máa ń mú lọ sí, mo máa ń book sí Royal Hotel. Ṣẹ̀ṣẹ̀mà, Bọ́lá Bọ̀lẹ́ntì, Àrẹ̀mú Bonanza, Majid Ìṣọ̀lá, gbogbo wọn pẹ̀ bẹ́yẹn. Gbogbo ìgbà yẹn mi mo wọ́n mú wọn tí wọ́n á play, máa fún wọn ní date tí wọ́n á play. Wọ́n dà pé láti bí Wednesday láti máa ń bẹ̀rẹ̀ play ńgbà yẹn tí màá sọ pé Di Sunday.
Di Sunday.
Agbálórin ni o, Bọ́lá Bọ̀lìntì, ọkọ̀ nọ́ọ̀sì, nǹkan tó máa ń pè rẹ̀ ńgbà yẹn nìyẹn. Bọ́lá Bọ̀lìntì ọkọ̀ nọ́ọ̀sì. Agbálórin ni o, agbólórin. Ah, ó rẹ́ nìkan gbà yẹn. Even gan ìgbà tí Alhaji Àyànṣọlá kú, a ti gba eré sílẹ̀ ńgbà yẹn, eré bírùsì Iléṣà. Ó rẹ̀ pé eré ijọ́ 3 àbí 4 la fẹ́ ṣe papọ̀. Bọ́lá Bọ̀lìntì mo gbé lọ tó lọ ṣeré ìyàndá tá a ti gbére sílẹ̀, because wọ́n ṣe ń bọ̀ yẹn, mo ti gbére sílẹ̀. Ó rẹ̀ pé eré January mo ti gbà sílẹ̀ ńgbà yẹn. So mo láti pe Bọ́lá Bọ̀lìntì. Bọ́lá Bọ̀lìntì ló lọ play eré yẹn ní 1995.
Láti wá ṣeré. 30 years ago.
Bẹ́ẹ̀ni, Alhaji Taju System.
Alhaji Taju System.
Ah, ẹni tí mo fẹ́ràn jù. Ṣé rí láti ìgbà tí wọ́n ti wà láti ilẹ̀ tán bá ní the most decent Fuji artist. Bẹ́ẹ̀ni.
The most decent Fuji artist in In Oyo State.
artist Ọ̀yọ́ State. Ṣé ẹ mọ̀ pé jà Sawaba àti Alhaji Barrister tí Alhaji Suleiman Adigun dá sí, Alhaji Taju System náà dá sí, ṣùgbọ́n decently ó ní wọ́n ṣe tiwọn, ó support Barrister.
Barrister. Làwọn fi dá sí.
Àwọn tó sì ń wá, tó sì ń jẹ́ olùgbèjà ńgbà yẹn, Rasheed Ayinde, Wàsíù Àyìnlá, àwọn ni wọ́n súnmọ́ Barrister, àwọn súnmọ́ Ìyàndá Sàwábà.
Ìyàndá Sàwábà.
Taju System, àwọn wà ní wọ́n ń jà fún Alhaji Barrister.
Barrister.
Bẹ̀tẹ̀ àwọn ò ṣe tiwọn yìí pé ṣe pé Alhaji Suleiman Adigun àti Alhaji Ìyàndá Sàwábà, wọ́n tún confront àwọn ọ̀rẹ́ pé tí wọ́n bá ríra wọn báyìí, Physical, wọ́n tún mọ́ ń bára wọn jà, tí wọ́n bára wọn jà physical, bí Wàsíù Àyìnlá àti Rasheed Ayinde náà ni tí wọ́n ń bára wọn jà physical, bẹ́ẹ̀ ni.
Àwọn continue. Ṣé Rasheed Ayinde àti Karachi náà fèsì ara wọn?
Wọ́n fèsì ara wọn.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Rasheed Ayinde àti Karachi náà fèsì ara wọn.
Wọ́n fèsì ara wọn. Tí wọ́n play ní Greensmith, wọ́n fèsì ara wọn.
Ẹ̀ṣẹ̀.
Wọn ò lè kọjá. Ẹ̀gbọ́n mọ́ kọjá ń bẹ̀rẹ̀ o, òun náà mọ́ kọjá ní ìsàlẹ̀ òsì.
Eh?
Ó ní kó má kọjá ń bẹ̀rẹ̀, òun náà ní kó má kọjá ní ìsàlẹ̀ òsì.
Bẹ̀rẹ̀.
Wàsíù Àyìnlá ní kí Rasheed Ayinde kó má kọjá ń bẹ̀rẹ̀. Rasheed Ayinde náà sọ pé kó má kọjá ní
Kó ní kálukú di
ó di territory ẹ̀ mú. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ìjọ tí Alhaji Àyànṣọlá kú, ó wá tó bí ìjọ kẹrin, wọn wá sọ́fíìsì ọ̀dọ̀ wa ní Ríàmà. Mímẹ́ kí wọ́n lè wá, àwọn bíi mẹ́ta tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n wá sọ pé àwọn fẹ́ wá kí Ìyàndá Sàwábà. Meanwhile, Sàwábà dẹ̀ sọ pé ṣàpégbà yẹn ìrònú ti wà lára wọn. Ó dà pé wọ́n wà lọ́dọ̀ ilé Alhaji orí ajá ìpa, Alhaji Mudalawa. Wọn láwọn ò fẹ́ rí àlejò kankan. So Alhaji System, wọ́n jókòó fún bíi 2 hours pẹ̀lú pé wọn ò sí nílé. Wọ́n dẹ̀ kọ condolence message sínú ìwé tá open, wọ́n dẹ̀ lọ.
Sílẹ̀.
Àtìgbà yẹn mo ti respect wọn jù. Àtìgbà yẹn mo ti respect wọn. Ṣé wàá rí Suleiman Adigun, nǹkan tá a fi súnmọ́ra wa ìjọ yẹn, ó dà pé wọ́n ṣe record kan.
Ẹ̀dùn, ṣé Solomon Adigun ni Agénjọ àbí?
Ó ní Caterpillar.
Caterpillar, ah.
Ó ní Caterpillar. Suleiman Adigun.
Nìbàdàn yìí náà.
Ṣe rí èmi gan bí n pé ọ̀gá tèmi ní Ìyàndá Sàábà, tèmi bá rí wọn, èmi ò kìkì wọn. Mo wá wà wájú ọ́fíìsì ọ̀dọ̀ mi ní àdìwò ń bẹ̀. Àǹtí kan wá jókòó tì mí. So bí Àdìgún ṣe wá ń fẹsẹ̀ yín lọ, ó dà pé ó ṣe record kan fún Tasco, ó wá fẹ́ lọ bá wà studio. So ni ó wá yà wá kí àǹtí yẹn. Wọ́n kí mi, mi ò sì dá wọn lóhùn because carry over annoyance yẹn sì wà ní ara mi. Wọ́n ní, "Ah, àwọn kí àwọn kan ò dá mi mọ̀ ipe èmi ni mọ́ ni, bóyá wọ́n á mọ̀, bóyá wọn ò mọ̀." Wọ́n á ní ẹ̀mọ̀ mi, wọ́n á ní èmi ní Ìdòwú Sàábà. Ah, wọ́n bá jókòó, wọ́n á ní kílẹ̀ tí mo wá fẹ́ káwọn tí ìjọ yẹn ti lọ náà, kí lẹ́ fẹ́ lọ? Wọn láwọn fẹ́ lọ bá Tasco, ipá àwọn wà ní studio, àwọn nídìí owó kan. Mo ṣe ka owó yẹn fún wọn nìyẹn. Ó wá jọ wọn lójú. Wọ́n ti parí record yẹn, ó dà pé bóyá wọ́n mix ẹ̀ lọ́wọ́ ni. So lẹ́yìn jacket wọn yẹn, wọ́n wá appreciate mi síbẹ̀ lórí jacket wọn yẹn. So bí cassette yẹn ti jáde báyìí, wọ́n kò wá kó bí mẹ́rin, wọ́n kó sọ́fíìsì ọ̀dọ̀ mi. So látìgbà yẹn, tán bá ti lọ, tán bá bọ̀ báyìí, So gbogbo nǹkan tó ṣe wọ́n yẹn tó fi pé wọ́n fi gé wọn lẹ́sẹ̀ yẹn, wọ́n rí pé wọ́n gé wọn lẹ́sẹ̀, wọ́n wá sọ́dọ̀ mi, mo rí pẹ́sẹ̀ wọn létà níbi ìgbà tí wọ́n pè mí, àwọn kan wọ́n pè mí láti UCH pé wọ́n ti gẹ́sẹ̀ wọn. Èmi mo lọ pe Ìyàndá Sáábà tí mo lọ gbé wọn lé, tí mo gbé wọn lọ sí hospital. Bí Alhaji Sáábà ṣe débẹ̀ báyìí, wọ́n ń sunkún ni, wọ́n bára jẹ́ ní ibẹ̀. Èmi mo tún fọgbọ́n tu tí tẹsẹ̀ kejì náà kó ní pé ó tún ṣe kinní bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀ náà kò sí èyí tí ó sẹ́yìn mi tó sẹ́yìn mi nú gbogbo ẹ̀.
Fẹ́
Ṣẹ̀fí Àlàó, ìgbà tí Ṣẹ̀fí Àlàó tí wọ́n ṣe record Ojúmọ́ Ire, Ojúmọ́ Ire ni, Ojúmọ́ Ire ni, ìgbà tó ń wá sí NTA, èmi mo gbé Ìyàndá Sáábà lọ síbẹ̀ tí wọ́n fi bóyá wọ́n ti mọra wọn dáadáa, bóyá wọn ò mọra wọn dáadáa ńgbà yẹn. Ìgbà yẹn ni mo gbé Ìyàndá Sáábà lọ síbẹ̀ Tí ìyẹn ti Ṣẹ̀fí Àlàó.
Ìyẹn ni ti Ṣẹ̀fí Àlàó.
Ṣínà Àkànní, àwọn náà wọ́n wá sí Ríàmà. Alhaji Suleiman Ṣínà Àkànní máa ń wá sí Ríàmà. Ṣé mo sọ àwọn tó máa ń wá sí Ríàmà yẹn? Ṣínà Àkànní, Adéwálé Àyùbá, Wàsíù Àyìndé máa ń wá gan. Alhaji Wàsíù Àyìndé máa ń wá gan. Even gan Alhaji Wàsíù Àyìndé, èmi ni mo jẹ́ káwọn pẹ̀lú New Era tó jẹ́ alága àwọn hairdressers, èmi mo jẹ́ kí wọ́n mọra wọn. Èmi ni mo introduce Bọ̀dá Sami tó jẹ́ àwọn ni wọ́n máa ń play live Sunny Adé àti live àwọn olórin gbà yẹn. Èmi mo introduce Sami sí New Era tí mo gbé Bọ̀dá Sami lọ sí ọ́fíìsì wọn. Sami ló wá introduce New Era sí King Sunny Adé, tó fi di pé King Sunny Adé ló wá jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn hairdresser Nígbà yẹn, Sunny tí Adé Ṣọ̀kan.
nígbà yẹn. Ọmọ iná tó ń kọ fújì.
Ibi tí mo ti súnmọ́ Sunny tí Adé Ṣọ̀kan ni pé through Fẹ́mi Akínrìwá àti Gbénga Olóòtú. Àwọn ni wọ́n máa ń promote ẹ̀. Then Sunny tí Adéṣọ̀kan gbà yẹn, ó dà pé ó máa ń sùn sí hotel. Sunny tí Adéṣọ̀kan, ọmọ yín náà tó ń kọ fújì, ó máa ń sùn sí hotel. So àwọn drama tó máa ń play yẹn, ṣe mọ̀ táwọn Sunny, àwọn Gbénga Olóòtú àti Akínrìwá, tá a bá ti wà ní ẹ̀ pé tá a bá ti jókòó bẹ́ẹ̀, a máa máa dárúkọ àwọn onífújì, a máa máa ṣe àwọn yẹ̀yẹ́ àwọn bí wọ́n ṣe máa ń ṣe ẹ̀mọ̀ àwọn onífújì. Àwọn onífújì ni ló wọ́n ti dísẹ́ǹdì ẹ̀dẹ̀, wọ́n á máa ṣe àwọn kinní yẹn. So wọ́n ní tó bá ti ń sọ̀rọ̀ báyìí, á kàn di ọwọ́ yẹn sẹ́yìn báyìí, kinní tó máa ń mú yẹn ti ó ti mọ lára, á gbé sẹ́yìn báyìí. Wọ́n rà àmọ́ ní, "Ah, ẹ jẹ́ kí n gbé yín lọ, mo fẹ́ lọ wo àwọn kinní." Àdẹ̀lọ́ba ní hòtẹ́ẹ̀lì ibi tó wà. So fortunately àbọ̀ unfortunately, ibi tá a lọ bá yẹn, yàrá hòtẹ́ẹ̀lì aṣẹ́wó kan ni ó ń gbé. Ìyẹn Sunny tí Adéṣọ̀kan. Nǹkan tó funny ni mo ń sọ fún yín yìí o. So wọ́n ti ròyìn gbogbo ẹ̀ pé ibẹ̀ náà ló ti ń play nínú yàrá aṣẹ́wó yẹn ni. So táṣẹ́wó bá fẹ́ lálejò, á jáde, ó dẹ̀ fi aṣọ ẹ̀, ó fi hang sínú yàrá aṣẹ́wó yẹn.
Ní ta ní gbé?
Kó ní.
Lẹ́kọ̀ọ́, òkè.
As at that time gan, wọ́n fẹ́ na mọ́níjà ẹ̀, ẹrú ọwá gbé Mercedes fún. Ṣe é pé nígbà tí ẹrú ọwá gbé Mercedes fún Pasuma ní Sunny Adé Aṣẹ́kọ̀, ó lọ yarí fún ẹrú ọwá. Ẹrú ọwá ra Mercedes fún náà. So ẹ̀rẹ̀mọ́pọ̀ máa ń padà ẹ̀ ní Sunny tí Adéṣọ̀kan, bàbá Bàbá Clinton.
Clinton.
So mọ́níjà yẹn náà, mo ti gbàgbé orúkọ ẹ̀, ó wá fẹ́ gbá mọ́níjà ẹ̀ lẹ́sẹ̀ẹ́. Mọ́níjà ẹ̀ jókòó sí iwájú Mercedes, ó gbá gíláàsì Mercedes lẹ́sẹ̀ẹ́.
Ìyẹn bá sán.
Ìyẹn sán, ìyẹn fọ́ ni. Ó lo mọ́tò yẹn fún bí èyí à pẹ̀lú fọ́tò fọ́ yẹn. Ìgbà táwa lọ bá lóòótọ́ yẹn, ibi tó wà yẹn interesting yìí o. Tí àwọn Gbẹ́ngà Olóòtú àti Akínrìnwá, àwọn náà máa gbọ́ bí mo yẹn sọ̀rọ̀ yìí. Wọ́n ti ròyìn, wọ́n á gbé mọ́tò sílẹ̀ mú ẹni tá ìròyìn yìí ṣàpẹ́ kò wọ́n kò sí àkànlọ́ ní lábàbà Sọba Lójú náà tẹ̀lé wa. Adéníyì Sọba Lójú tó jẹ́ artist manager Pasuma. So bó ṣe rí Adéníyì Sọba Lójú, ó ní ṣe Pasuma ló ní kó wá kó ọpọlọ orí òun lọ, orin tó ń kó sórí pé kó wá kó wá. Ó dẹ̀ sọ pé ó máa kọ́kọ́ against Sọba Lójú yẹn. O ò lè rí ọpọlọ orin tó ti kó síbẹ̀, ò lè kó lọ sọ́dọ̀ Pasuma o.
Wà lórí òun.
So àtúngbà yẹn, so wọ́n bá ní ṣé kò mọ̀ mí ni? Wọ́n bá dárúkọ mi pé ah, ó kọ́kọ́ kọrin, ó lóun fẹ́ fi kì mí nínú record. Nígbà tó yá ni lady yẹn bá gbé àlejò dé pé òun fẹ́ lo yàrá.
Ní aṣẹ́wó yẹn.
Ìyàṣẹ́wó yẹn. A bá jáde sí ìta, a bá tún lọ ń sọ̀rọ̀ ìta. Nígbà tó ṣe tán, ló bá ní àwọn dúkìá tó ń kó, ṣé mo rí àwọn dúkìá? Ṣé rí ẹrú ọwá, ó mọ bí wọ́n ṣe manage àwọn olórin. Ṣé ní tó bá ti fẹ́ kọrin bẹ́ẹ̀ yẹn, wọ́n á fún ní composer, á kọrin, wọ́n á dẹ̀ jẹ́ kó wà nulẹ̀ fún bíi some months, wọ́n á ṣe fídíò, wọ́n á raṣọ, so wọ́n á tún jẹ́ kó máa lọ. So àwọn aṣọ yẹn tẹ́ pé ó wá nìyẹn, kò ní ó wá hang síbi tá a lọ yẹn. Ilé aṣẹ́wó ni ó tún fẹ́ play ní alẹ́ ẹjọ́ yẹn níbẹ̀. So aláti dúró mu náà máa sùn. Wọ́n ní tó bá tún ti ń kọrin, wọ́n ní màá rí bó ṣe máa ṣe o. Àwa dúró síbẹ̀. So bàtà tó ń kọrin yẹn lọ́wọ́, wọ́n ní tó bá ti ń kọrin, wọ́n ló máa mú ọwọ́ báyìí.
Àwọn nǹkan tó funny ni o. Wọ́n ló máa fi ọwọ́ yẹn sí ẹ̀yìn báyìí, ó dẹ̀ ń kọrin gan rẹ̀ tọwọ́ yẹn tó bá ti ṣe báyìí, nígbà tẹ́ pé a ti ṣe mistake pé bóyá kò sí nǹkan kan lọ́wọ́, á ṣe báyìí, a tún gbé sẹ́yìn báyìí. So àwọn ṣẹ̀mẹ̀ wọ́n ti tá a bá ti jókòó bíi tá a bá wà ní school, tá à ń ṣe, tá à ń fi àwọn teachers ṣe yẹ̀yẹ́, òun la ṣe máa ń jókòó tá a máa sọ̀rọ̀ àwọn onífújì yẹn, a máa dárúkọ ilé, a máa ṣe wọ́n bá mo ní Sunny T, mo ní mo fẹ́ lọ wo gbogbo àwọn nǹkan tí tí wọ́n sọ ń pa ẹ̀ la ṣe débẹ̀ la bá bá bẹ́ẹ̀.
wọ́n sọ ń lẹ bá bá
So later, nígbà kan báyìí tó wá síbàdàn, so wọ́n láti tún gbé wá sọ́dọ̀ mi because mo ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ó dà pé bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ẹ̀mẹ́ta ó ní mo rí Sunny T yẹn tó fi wá jọ pé mo gbọ́ pé ó ṣaláìsí ní ti Sunny kọ́lọ̀ ibi tá a ti lọ bá nílé ibi aṣẹ́wó yẹn, ibẹ̀ ló ti play.
Kọ́lọ̀ bá foríjì Aṣẹ́wó yẹn bá lálejò.
A máa jáde. So tó bá ti ṣe tán, ó máa oníbòun ṣe ń gbé láìfo nìyẹn. Ó dẹ̀ hang aṣọ, ó láwọn dúkìá tó ní nìyẹn. Ó ní vi gan, ó ní bó ṣe wà yẹn gan, ó ní tóun bá ti kú, ó lóun akọ will, wọn á ṣe pé àwọn dúkìá wọn yẹn. Ẹ mọ̀ sọmọ Báyọ̀ ojú ọjọ́, òun náà decent. Báyọ̀ ojú ọgbọ́n yẹn, wọ́n mọ̀ wá sí Ìbàdàn wá play. Ó like láti máa mú àwọn onífújì tó kọ́kọ́ lo àwọn dancers. Báyọ̀ ojú ọgbọ́n ó wà lára wọn tó kọ́ lo àwọn dancers obìnrin.
Dancers.
Wọn ò lè pè é kó mọ̀ mú dancers dání. Òun náà tẹ́ ẹ bá rí, ẹ lè mọ̀ pé kò onífújì ni.
Display.
Ẹ lè mọ̀ pé onífújì ni Báyọ̀ ojú ọgbọ́n.
Àǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀, ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀.
Mo mọ Yóbọ̀rọ̀ Òbọ̀nsì dáadáa. Ó súnmọ́ àbúrò mi kan. Yóbọ̀rọ̀ Òbọ̀nsì ó súnmọ́ àbúrò mi yẹn dáadáa. Àmì súnmọ́ Isis Kabaka bẹ́ẹ̀ tí mo mọ̀ pé àwọn pẹ̀lú Òbésèrè wọ́n ní kàńtàǹgbà kan tó yẹ kí wọ́n jọ ń búra wọn.
Ṣé Michael Jackson tiẹ̀ ṣógbóyìnbó? Òbésèré ẹ̀bọ́n ọ̀rọ̀ ìjẹ́ra African Fuji Michael Jackson. Michael Jackson ló kọlà. Èmi nìyẹn.
Ẹ̀yin nìyẹn.
Ṣé Michael Jackson tiẹ̀ gbóyìnbó?
Africa Fuji Michael Jackson, gbogbo ẹni mo gbọ́ kó tó di pé Òbésèrè òun pẹ̀lú Rasheed Ayinde náà, kó tó di pé wọ́n tún wá jọ tabara wọn. Ètò mọ̀ pé Òbésèrè àti Easy Kabaka yẹn ni wọ́n kọ́ tabara wọn. Bẹ́ẹ̀ mo dẹ̀ mọ̀ pé ìmọ̀ ẹni tó kọ́kọ́ jẹ́ Africa Michael Jackson bẹ́ẹ̀ rúmọ̀ tí mo ń gbọ́n gbà yẹn, ó dà pé wọ́n ní Easy Kabaka yẹn wọ́n lọ ṣe record àbó ṣe kankan ni o. Ṣe àpé Easy Kabaka yẹn good gan, òun náà compose, ó good gan.
Kabaka.
Bí Òbésèrè ṣe good náà ni Easy Kabaka yẹn náà ṣe good.
Kabaka náà.
Rẹ̀mí Àlùkò, mo súnmọ́ Rẹ̀mí Àlùkò. Ah, ìjọ kan ó pa mí lẹ́kún.
But Ta ló pa yín lẹ́kún?
Ìyẹn Rẹ̀mí Àlùkò yẹn, ó play ní Top One.
Top One Garden.
Top One Garden. So wọ́n á gbé èmi pẹ̀lú sàábà wa jọ lọ. Ṣe mọ̀ pé ó ní pèníjà ojú?
Bẹ́ẹ̀ni.
Ó wá ti jó lọ. By the time tó jó lọ yẹn, ó wá ń wá mic káàkiri. Àwọn PA yẹn, wọn ò ṣe dáadáa ń jọ yẹn. Ó wá ń wá mic dáa káàkiri. Ibi tó ti ń wá mic káàkiri yẹn, ó kàn fẹ́ ṣubú lulẹ̀ ni. Èmi tí mo jókòó sí iwájú, mo á sáré gun orí stage yẹn lọ. Mo á sáré lọ, mo wá bú àwọn mọ́níjà yẹn, mo wá sọ̀kalẹ̀, mo wá lọ ń sunkún. Ìsábà wa sọ fún mi pé kí ni mo wá ń sunkún tó báyìí fún? Ah, mo ní like àwọn mọ́níjà yẹn, mo ní wọ́n ti dẹ ara nù jù. So ìgbà yẹn, mo wá lọ gba phone number ẹ̀, mo wá ní màá pè é pé kó wá sí UCH. Then ìgbà yẹn, èmi náà ṣẹ̀ṣẹ̀ ṣe pterygium operation ní UCH. Èmi náà believe pé wọ́n lè ṣe operation kìíní yẹn. Mo wá gba phone number yẹn gbà yẹn. Tí mo bá wá pè é, mo wá pè é, á lóun àwa, á lóun àwa, á lóun àwa. Nígbà tí mi ò rí, mo fi sílẹ̀. Muri Thunder, mo súnmọ́ Muri Thunder. Máa nǹkan báyìí ló ń promote ẹ̀, wọ́n wà lọ́nà ọjọ́. Ó dà pé àwọn mẹ́lẹ́rẹ̀ kan lọ pé kí wọ́n ṣe record fún abá Muri Thunder ń bẹ̀. Ó dà pé wọléwọlé ni máa yẹn, òun ló ń promote Muri Thunder yẹn. So a lọ bá wọn, abá Muri Thunder, a lọ síbẹ̀ bí ẹ̀mẹ́ta tẹ́pa máa ń bá Muri Thunder ń bẹ̀. Ibi tí mo ti súnmọ́ Muri Thunder, wọ́n dẹ̀ introduce ẹ̀ Sigua nìyẹn.
Wálé Tẹ̀kó máa ń kọ́.
Wálé Tẹ̀kó, ah, no, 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 àwọn yẹn Àwọn ẹ̀ Àwọn fújì yẹn mọ̀ pé mi sínú àwọn promotion mọ́ nísìnyí.
Kónkóló ńkọ́? Kónkóló.
Gbogbo àwọn nǹkan tí mò ń ṣe ń gbà yẹn, mi gbowó, ìṣe pé mo gbowó, owó ara mi ni mo ná.
Torí ìfẹ́ tẹ́ ní.
Ìfẹ́ tí mo kàn ní sí music. Ṣe pé láti kékeré mi, irú Dayọ̀ Kújọrẹ̀, mo súnmọ́ wọn láti kékeré. Irú ọmọ tó ń kọrin nísìnyí, tó ń kọrin Dayọ̀, tẹ́ pé òun ló ń hold kó band bàbẹ́. Ìjọ tí mo lọ sí ẹ̀yìn Danjuma tí wọ́n gba orí òkè báyìí ni mo lọ bá wọn bẹ̀. Ó dà péjọ yẹn wọ́n ṣe kó mọ boy tó ń kọrin nísìn, ìyẹn Dayọ̀ Kújọrẹ̀, because à ń gbé ní Fàkọ̀ ní oyè mẹ́kùn pẹ̀lú onílù wọn kan. So bọ̀dá Dayọ̀ Kújọrẹ̀ máa ń wá síbẹ̀, èmi náà máa ń tẹ̀lé wọn lọ sí play. So as at that time, ṣàpá àwọn onífújì tán, àwọn oníjùjú yẹn tán bá kọrin lọ, bí pé sọ pé Òbẹ́túndé o, Miliki System, Òbẹ́túndé o, Miliki, wọ́n kàn fún onílù sílẹ̀, onílù alúlù fún bíi 5 minutes. So as at that time, kò sí dancers. Èmi á dúró sí ẹ̀gbẹ́ onílù yẹn, màá máa jó. Ibi tí mo ti ń jó yẹn làwọn yẹn máa náwó fún mi. Mo máa ń lọ ságbo Sànní, máa lọ ságbo Òbé, máa lọ ságbo Dayọ̀ Kújọrẹ̀, Gbogbo àwọn oníjùjú yẹn, gbogbo wọn lọ, àwọn oníjùjú yẹn ló ní Èkó ń gbà yẹn. Shina Peters, Emperor P Peters, gbogbo wọn ni mo máa lọ ságbo wọn. So Dayọ̀ Kújọrẹ̀, ìjọ tí wọ́n á ṣèkómọ yẹn, mo kàn lọ bá wọn lẹ́yìn ìgbà ìjọ yẹn wọ́n ṣèkómọ. Èmi ò wá mọ̀ pé Doyin Kújọrẹ̀ ṣẹ̀pọ̀ ló ń kọrin ní ìsìn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìgbà tí Ṣínà Olúgà, ẹ̀gbọ́n Ṣínà Olúgà kan wá kú, ó dà pé Ṣínà Olúgà kan ó kàn pè mí ni láàárọ̀, ó wá ní ẹ̀gbọ́n kan kú sí UCH, pé kí n bóun wá ambulance láti gbé. Ọ̀rọ̀ Doyin ló yẹ kí n rántí o. Àwọn adé ọ̀dọ̀ àwọn ambulance, wọ́n máa ń pè fún wa ní bóyá one plus. Mo ní ẹ fẹ́ gbòkù, mo ṣe lọ gbé Micra nìyẹn, bá ṣe gbé wọn lọ sẹ́kọ̀ọ́ nìyẹn. So ńgbà tí wọ́n á fẹ́ ṣòkú yẹn, Olúgà wa mọ̀ pè mí pé mo gbọ́dọ̀ wà níbi òkú bọ̀dá òun yẹn Torí mọ́tò mi ni mo fi gbé.
Torí mọ́tò yín lẹ fi gbé.
Nígbà tí màá débẹ̀, mo bá Doyin bẹ̀, mo bá mọ̀mọ́ ẹ̀ níbi òkú yẹn. So mo á rí Doyin, wọ́n á introduce mi, Dayọ̀, Dayọ̀, Dayọ̀ Kújọrẹ̀. Ah, mo ní Dayọ̀ Kújọrẹ̀, mo ní brother mi ni wọ́n, mo máa ń pè wọ́n dáadáa. Ni wọ́n bá sọ pé mummy òun gan nìyí. Ah, mo ṣe wá bá mummy ẹ̀, mo ní, ah, mo ní ṣé kìí ṣe ẹ̀yin lẹ wà lọ́dọ̀ wọn nígbà tí wọ́n ń gbé lẹ́yìn Danjuma? Wọ́n ní, mo ní mo wá síbẹ̀ nígbà yẹn tẹ́ pé wọ́n ń ṣèkómọ, wọ́n lọ́mọ táwọn ń ṣèkómọ náà ń jẹ́.
Hey, ọmọ ọjọ́ yẹn rè.
Ẹ wọ́n bá ní Doyin. So bẹ́ẹ̀ mi pẹ̀lú Doyin pàṣẹwájọ súnmọ́ra nìyẹn, kò ní ṣe kó mọ́ pè mí. Tó bá wá síbàdàn, ó máa yà sọ́dọ̀ mi.
Salami Ìdòwú Ganiu ni ẹ ti ń gbọ́rọ̀ látẹnu wọn látàárọ̀ nípa àwọn ìtàn Fújì. Bàbá, ètò wa yìí, kí lẹ rí sí látìgbà tẹ́ tí ń wò? Torí fúnra yín lẹ pè mí pé ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀.
Ah, èmi ò sẹ́ mọ̀ pé ọmọọṣẹ́ Yẹmí Ògúnyẹmí ni ẹ. Mo ti máa ń wo Yẹmí, àmì Yẹmí Ṣòǹdé, sorry.
Yẹmí Ṣòǹdé. Jìgọ́.
Kọ́lọ̀ jẹ́ kí ẹ̀mí bàbá Yẹmí Ògúnyẹmí kó gùn.
Àmín.
Ẹ á sọ̀rọ̀ lórí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn náà.
Ẹ já dúró lórí olórin lénìí.
Ó ga dúró lórí ẹ̀.
Ẹ ká má mú kó pọ̀.
Mo máa ń wo program yẹn gan, mo ń wo program yẹn gan. So ńgbà tí Fìjàbí wá pè mí, ó bá ní Kasnati ó fẹ́ wá interview àwọn onífújì, ó ń ṣe mọ̀mọ́ pọ́ ọmọọṣẹ́ Yẹmí Ṣòǹdé. Wọ́n ní wọ́n nígbà yẹn ó sáà ń sọ gbogbo ẹ̀ ṣẹ́fẹ̀ pé bọ̀bọ̀ tó kọrin tó ní tí ó bá kí ṣe pé òun tó ní òun kọrin ju Barrister àti Kollington lọ. Ṣòwòṣò gírí ṣòwò ìjọba gbogbo ilẹ̀ máa ń wá sí wọ́n wà ní Ìbàdàn gbà yẹn.
Gbẹ̀ngà Lẹ́sìn. Ṣe bẹ́ẹ̀ tí èrè ètò ọ̀gá mi ibi tí mo ti wá ń ṣe
Wọ́n ní pẹ̀lú ṣòṣò gírí ṣòwò ẹ pé orin yẹn tó bá wà ní bọ́ọ̀sì ọ̀dọ̀ mi ní ṣòṣò gírí ṣòwò máa ń kọ àwọn orin yẹn.
Ikú ló mẹ́ja
Èmi àmọ́ pé pọ̀pọ̀ yìí ó ṣe ń disturb wa pẹ̀lú orin tó ń kọ yìí, kó tó di pé wọ́n wà lọ, ó wá sọ pé Kasnati wà ń gbà yẹn ni mo wá ní ah, so ọmọọṣẹ́ Yẹmí Ṣòǹdé ni. So ńgbà tó wá pè mí yẹn ló yẹ kí n wá sọ pé kó pè mí, ló yẹ kí n wá ṣe.
Kí lẹ wá rí sétò yẹn gangan?
Ètò yẹn wà pa, ó wà pa. Mo ti ń wo ètò yẹn tipẹ́. Ó dẹ̀ pull crowds, ó pull followers gan. Ó dá wo tíjọ́ 3 tó ṣe.
Èmi ò sọ pé ẹnìkan ló bring me down. Àwọn èèyàn máa ń believe pé ẹ ìgbà tó Obesere dé, ẹ tó kọ African Fuji Michael Jackson, ẹ ló bring Kabaka down. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi microphone mi ṣe? Kí ló Obesere fi microphone mi ṣe?
Gbogbo rògbòdìyàn bó ṣe lọ, ó fi that is a test wípé people are listening.
And watching.
Listening, wọ́n ń gbọ́, wọ́n ń wò ó. Àwọn prominent Fuji Art musicians tí wọ́n gba máìkì, wọn ò gba máìkì, tí gbogbo ẹ̀ ṣe kínní ṣẹlẹ̀ rẹ pé prominently onífújì kan náà lóun wà mú ní Kánò ńgbà yẹn tí mo ti gbọ́ tẹ́lẹ̀.
Musicians.
Tó ní-
Kẹ́mi Ramoni.
Ọ̀rẹ́ mi wá Kánò Paso ni ó yá máìkì lọ́wọ́ ti tèmi, wọ́n yá máìkì mi fún ó fi kọrin. Ìgbà tí wọ́n dẹ̀ dájà alẹ́ ti jáde, wọ́n gbé máìkì lọ.
Ṣe pé kínní yẹn fẹ́ ó fẹ́ papọ̀ mọ́ra wọn.
Ó fẹ́ Obesere gba máìkì Kàbákà.
Ọgbà máìkì.
Gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ tí ń gbẹ́gbẹ́ndíngbẹ́ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Ọgbà máìkì.
Pàṣọ gba máìkì Kẹmúyẹ. Ó ti sọ mí lẹ́nu pé káàsì ó máa ń tọ́ bọ̀ yẹn lẹ́nu tó ní ẹ bá ní mò ń tọ́ bọ̀ yẹn lẹ́nu, ṣe bí nǹkan tó wà ní àwọn èèyàn Kò sẹ́ni tí màá ṣètò fún.
ni wọ́n sọ jáde lẹ́nu.
Ok, ṣé mo ti ṣètò fún onífújì kan rí kó wá sọ pé yẹn nígbà tí Ọbásanjọ́ wá rí òun, Ọbásanjọ́ wá gbarinṣẹ́ ohun tó wà nínú oníkálukú ló ń sọ.
Ibi tí mo tún rí tó tún sọ ní.
Ká tó lọ sà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa Òbésèré yìí, ṣe é fún mi lórí ọ̀fẹ́ láti gbé síta.
Bọ́lájí Àjàní Kàbákà Yusuf, ihun tí mo sọ nípa Òbésèré àti Kollington àti everything, gbogbo tí mo sọ lénìí yìí lórí interview yìí, mo fàṣẹ sí. Ayọ̀ kúrò, ẹ gbé síta, ẹ má edit ẹ. Bí mo ṣe sọ gangan ní kẹ́ ṣe sọ.
Ẹ sọ ẹ tó kò ń
So ibi ṣe eré tó sọ pé fún ó sọnù yẹn, ṣe pé tí Òbésèré wá sọ pé ó sọnù náà,
Kò sí nǹkan tó máa ṣe.
Ó lè sọ pé ó sọnù kó má dá padà.
Àti gbọ́ kí bàbá sọ̀rọ̀.
Ṣe wá rí version tèmi lórí anything tó jọ mọ́ oògùn, ó gba máìkì, èmi ò gbàgbọ́ lórí àwọn kíní ẹ̀, ó wà lórí kádàrà. Ibi tí èèyàn bá dé, tọ́lọ́mùbá kì í ṣe gbogbo ara máa mókè. Ibi tí èèyàn bá dé yẹn, Tí ẹ bá mọ bó ṣe fẹ́ manage ẹ̀, ó wà nù kádàrá ẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ fújì tí Katsina ti ń ṣe yìí, èmi náà ń kọ̀ tán ọjọ́ iwájú sílẹ̀ ni. Tó bá tó àsìkò kan, gbogbo ohun tẹ́ ń wò yìí làwọn ìran tó ń bọ̀ sì máa máa wò. Wọ́n máa máa nígbà báyìí, ẹni báyìí ṣètò báyìí. So kò dẹ̀ sọ ní fújì kan tí ò ń ṣọ̀rẹ́ mi o, gbogbo olórin pátá lọ̀rẹ́ mi. Tẹ́nìkan bá sọ̀rọ̀ against olórin kan, tẹ́ ẹ bá mọ olórin yẹn tó bá pè mí, why not? Kì í ṣe pé tó yìí wà láti tàbùkù ẹnìkan, promotion ní gbogbo ẹ̀. Ọ̀rọ̀ fújì, ọ̀rọ̀ ńlá ni, fíìmù tó gùn ni Aláǹgẹ̀rẹ̀ lètò yìí. Tó bá ti kásìkẹ̀ kan sókè báyìí, àrà ló ń dá.
Aláǹgẹ̀rẹ̀ lètò.
Sígbà ẹ láìpẹ́ àtúnṣe máa rí yín. Ẹ ṣáà jẹ́ ká máa wo bí nǹkan ṣe ń lọ sí lágbolé fújì.
Ṣe rí oníkálukú wọ́n sọ oríṣiríṣi. Ó yẹ kí Táyé Currency kó lọ bẹ Pasuma. Ó yẹ kí kó gbà báyìí, kó ṣe kínní. Ṣe rí tí Táyé Currency, nǹkan tí Táyé Currency sọ yẹn kò bad. Kò sí olórin kan tẹ́ pé kò gba ìlànà kọjá. Pasuma kò lè sọ pé Òbésèré ò sínú live òun, because Òbésèré kọ́kọ́ star ju Pasuma lọ. Then kò dẹ̀ sí ẹnì kankan. Ṣe rí ijó tí Pasuma ń jó lórí stage yẹn, wọn lára tó ní kó máa jó.
Ah, mo tún gbọ́ tuntun, Sígbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà lára àwọn tí.
Tó ní kó máa jó. Mo ní kó lọ máa wo Shina Peters bó ṣe ń ṣe lórí stage. So ìgbà yẹn á dúró, wọ́n ní jó, ah, alẹ́ mọ̀ pé kò yí sí kí ẹ máa kọrin, kí ẹ máa jó. Mo ní wọ́n ni wàá fún àwọn tó fẹ́ tó olù tó ń lù, ìwọ wàá fún wọn níjó tó ń fẹ́ jó. Tó bá ti dúró báyìí, màá dúró, màá máa tì í Pasuma.
Pé Lọ báyìí.
Bẹ́ẹ̀ ni. Kó jó.
Lọ báyìí.
Ọmọ àwọn náà máa wọ, ó máa wọ program yìí.
Aláàjì máa ń wò mí.
Ó máa wọ program yìí.
Aláàjì Paso wò mí dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ó máa ní ah, máa kọrin kí ẹ Mo ní kó lọ wo Fuji Garbage, ijó yóyò.
tó tún máa jó.
Àwọn ni wọ́n, àwọn ní nǹkan tó fẹ́ jẹ́ kí wọ́n jó fún kinní yẹn, àwọn ni wọ́n àwọn create ẹ̀.
ló máa ẹ̀.
Ṣé wá rí Pasuma ò lè sọ pé òun ò tap lára Òbésèré. Àsàdátà yẹn wà ní kó lọ wo Shina Peters, kó wo Òbésèré bí wọ́n ṣe ń ṣe. So tí Táyé Currency bá sọ pé ẹ̀yin náà ẹ ti ṣe báyìí rí, ẹ ti ṣe báyìí, kò sólórin kan. Wasiu Ayinde, style wo ló ń lò tẹ́lẹ̀?
Barrister ni.
Style Barrister ni. Ìyẹ̀dá Sàábà, style wo ló ń lò tẹ́lẹ̀? Barrister ni. So tó bá di pé wọ́n ti wá ń dàbẹ̀ ni pé wọ́n ń star, tí wọ́n bá fẹ́ lọ ṣe even gan, ìgbà tí Wasiu Ayinde tó wọnú studio, kò change kìíní ẹ̀yẹn náà, ó sì ṣe record bíi mẹ́ta tẹ́ pé Barrister ló ń lò. So gbogbo wọn yẹn, irú Pasuma nígbà tó wọ studio, àmọ́ pé voice ẹ̀ ló lò, but Wasiu Ayinde ló ń lò. Wasiu Ayinde star ló ń lò. Nígbà tí wọ́n fẹ́ lọ mú bá Wasiu Ayinde lórí stage gan, kó ló pé wọ́n gbà láyè, kó ló pé wọ́n tọ̀nà rétí ẹ̀. Mo sì rántí padé ní ìsọ̀bà lójú, ó sọ fún mi nígbà yẹn ipò òun mú lọ sọ́dọ̀ ẹ̀ pé bí Wasiu Ayinde ṣe ṣe, olóhùn ò láìkẹ̀. Later, kí ni wọ́n jọ ṣe ní ìsìn? Wọ́n jọ dìrà ṣe bó ṣe ń fún ní homage pé Wasiu Ayinde lòún rí tó ṣe tàlàyé tí fọ́ọ̀ ló ń fi sọ pé music ni òun fẹ́ ṣe. So definitely, irú Táyé Currency yẹn náà, tó bá sọ pé ó ṣe kinní, kò yẹ kó dìjà.
Ṣe rí ọ̀rọ̀ Currency, ẹ̀ máa kí n tàn yín jẹ o. Àwọn ọ̀tọ̀ tí Currency ń pa, ó kọjá ẹnu ẹ̀.
Ṣé ìgbà tí Wasiu Ayinde tó pàtàn Fújì, ṣé wọ́n ẹnìkan, àwọn èèyàn sọ pé kò yẹ kó pàtàn Fújì, ṣé ó tọ́ sí Wasiu Ayinde lẹ́nu kó tọ́ kó pàtàn Fújì? Ẹ mọ̀ pé tíri lẹ́dọ̀n pẹ̀lú Táyé Currency, wọn ò gbà tara wọn tẹ́lẹ̀. Tó yẹ pé èèyàn sọ pé òun lọ ń ba, èmi ò mọ how far it is true, òun lọ ń ba, òun ń ṣe kinní dó. Táyé Currency náà bó ṣe wà yẹn, tí ẹ bá pè, kì í gbé kọ̀. Ìgbà míì á sọ fún yín pé kẹ tẹ̀sán, kẹ sọ pé lágbájá ló ń pè. Ìgbà tí Sàhábà wà lọ́sípítù ni, ṣàpé Sàhábà ó ṣubú sí Ìwó Road. So wọ́n dẹ̀ pè níbi 2 òru yẹn pé Sàhábà ti wà nínú UCH o. Mo dẹ̀ jí débẹ̀ níbi 5 dájí. Ìmílẹ̀ mo ti ń pe Táyé Currency, gbogbo àwọn onífújì yòókù tí mo pè, gbogbo wọn gbé, òun nìkan lè gbé kọ̀. Nígbà tó tún dídé pé Alhaji Sàhábà tó kú náà, mo tó try láti pè, kò dáhùn. So definitely ìyẹn lè mọ bí Táyé tírí lẹ́dà yẹn nínú ipe ẹgbẹ́ mo yẹ sọ̀rọ̀ síta yìí nísìn náà, ẹlòmíràn lè ní kínní. Ìjọ tí mo rí last, mo ní Táyé kọ́, kí ló tó ṣe kí fẹ́ gbé kọ́? Ó ní kí n gba fóònù nọ́mbà mọ́níjà, òun ní mọ́níjà ló máa wá pé òun. Mo ní tí mọ́níjà ò bá sí lọ́dọ̀ ẹ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣe pé yẹn náà ni mo mú kinní sí ọ̀dọ̀ mi tí mo dẹ̀ mọ bí ipe ńgbà tí ò tí ì wà òkè, tí mo mọ bí àṣejọ ń ṣe tírí lẹ́dà ẹgbẹ́ sọ pé tóun bá lọ ságbo ẹ̀, pé tóun bá fẹ́ kúrò, ipe kò ní fún un lówó, pé àwọn dẹ̀ ní tí wọ́n ka owó, ó lè mọ̀ sí lẹ́mìí yẹn pé kò ń fún ní owó ìyẹn kàn lo opportunity yẹn. Ṣe pé ó ti fẹ́ lọ sọ̀rọ̀ Pasuma tẹ́lẹ̀ tó ń lọ sáyè láti lọ later ní Tasco. Tasco dẹ̀ ní Tasco kì í ṣiṣẹ́ ọ̀fẹ́ o. Tó bá fẹ́ mú yẹn lọ sọ̀rọ̀ Pasuma, yóò kọ́kọ́ bill ẹ̀.
Ó mú Pàṣọ Poli lọ síbẹ̀. Ṣe pé Pàṣọ Poli ó súnmọ́ mi gan. Nígbà tó fẹ́ mú lọ, Tasco láti mọ̀ sọ pé kò sanwó. Mo ní kí ló fẹ́ sanwó fún? Ìwọ ló máa sanwó mọ́tò ẹ̀, ṣé mo fẹ́ ṣe kínní ni? Nǹkan tó wá bí mi inú jù, ó mú lọ sọ́pọ̀ Pàṣọ, ó gbowó lọ́wọ́ ẹ̀. Pàṣọ Poli wá opportunity láti lọ sí London, ó tún bara laptop bọ̀. Èmi tí mo ń ṣe ọ̀fẹ́, tí mo ń gbé mọ́tò ọ̀fẹ́, kò bá mi ra anything bọ̀. Tasco ló tún kọ́kọ́ lọ gbé laptop fún. Gbé Pàṣọ Poli lọ sí play pẹ̀lú bọ́ọ̀sì mi, wọ́n kàn repo sí máa wa mọ́tò.
Ẹ̀yìn gbà tó dé.
Èmi ibi nǹkan tó ń gbélé ọ̀dọ̀ mi, ó tún gbélé ọ̀dọ̀ mi ní Sanyo fún bí ọdún mi 3. Ọ̀dọ̀ mi ló gbà lọ sí ìlú London.
Àbí sùúrù ọ̀rọ̀.
Ó wá dé láti London, ó wá láti ra, ó tún wá gbé hàn mí látọ̀ tó ń bá Tasco ra dàrí ẹ̀mí. Wọ́n ní kí ló bẹ́ẹ̀ mi rà bọ̀? Ah, ẹ mọ̀ bàbá lẹ́yìn.
Bàbá ni.
Mo ní ẹ gbà mí, bàbá ò bẹ́ẹ̀ mi ra anything bọ̀. Mo dẹ̀ ń gbé mọ́tò káàkiri tẹ́ pé Pàṣọ Poli àti báyìí tó ń kọrin pẹ̀lú tó ń kọrin bíi Òṣùpá yìí, a jọ pàdé ní Abẹ́òkúta. Mo wá láti lọ àwa láwọn ọlọ́pàá kan tí wọ́n wà nù patrol. Mo wá ní nǹkan tá a máa arrange ni o, àwọn ọlọ́pàá yìí ló máa gbé ẹ wọnú ibẹ̀ yẹn. Wọ́n gbé Pàṣọ Poli wọ bẹ̀ báyìí, àwọn èèyàn rò pé tó bọ́lẹ̀ báyìí, àwọn ọlọ́pàá tó tẹ̀lé gá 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 gá. Bọ̀bọ̀ tó ń kọrin Òṣùpá lọ́yẹ̀ gan, òun wò pé kíní ló wá ṣe MC hallelujah. Ó sọ mí lẹ́nu gan lórí stage ńjọ́ yẹn. So àwọn lọ sí London, òun láti ra laptop. Wọ́n ní kí ló ra bọ̀ fẹ́mi? Ó ní bàbá lẹ́yìn. Mo ní dúró tí mo bá lọ ságbó ẹ̀ nítorí máa gbọ́ pé ó fẹ́ play níbì kan, ẹ mọ nǹkan tẹ̀mí á ṣe. Nígbà tí ó gbọ́n gbọ́n pé kò ń wá sọ́dọ̀ mi, ó máa wo interview yẹn, Pàṣọ Poli yẹn. Màá kàn lọ ságbó ẹ̀, màá mú nǹkan tí mo fẹ́ mu, màá jẹja. Wọ́n bá lówó dà, màá ní Tó bá ń kọrin, tó ń ṣe bí ìgbà tẹ́ pé òun jó, tó ń dẹmọ àwọn dẹmọ yẹn, màá kàn fọwọ́ tàpọ̀ ẹni sanwó fún wọn, màá kàn rà lọ ni.
Ẹ lọ bá.
Mo ti lọ ń tèmi nìyẹn.
Bàbá, ó yẹ fún wọn nọ́mbà yìí. Ó gbẹ́ tẹ́ bá ní béèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Salami Ìdòwú Ganiu. Wọ́n ti ẹ ti rí pé tán fújì tẹ́ tún gbọ́ lórí ètò yìí, ó kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà bá ní àgbà onífújì kan tàbẹ́ nítàn fújì tó jẹ́ òtítọ́ tí ò sí àfikún ń bẹ̀, ẹ lè pè mí. Kò síbi tí ètò yìí ò lè darí sí. Ẹ fàyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yìí sá.
Phone number mi ni 08055137361.
Lẹ́ẹ̀kan sí.
08055137361.
Ẹ sì tún ń retí àwọn version míì. Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí nìyẹn.
Olóhùn agbérin ó fa gbogbo etí mọ́ra.